Ẹ káàbọ̀ sórí channel wa o. Lónìí, a máa sọ̀rọ̀ nípa movie Yorùbá tó ń trend lọ́wọ́lọ́wọ́ báyìí, Aláàfin Dára. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa ló ti wo apá kìíní movie yìí nígbà kan sẹ́yìn. Apá kejì ìròyìn ẹ̀ la mú wá fún yín o. Fún ẹ̀yin tí ò tíì follow wa tẹ́lẹ̀, ẹ jọ̀ọ́ ẹ tẹ subscribe button. A máa notify gbogbo ẹ̀yin followers wa ìgbà tí apá kejì movie náà máa jáde. Àwọn òṣèré ńláńlá dẹ̀ kópa nínú eré náà bíi Fisáyọ̀ Àbẹ̀bí, Rónkẹ́ Òdùsànyà, Ayọ̀ Ọláìyá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mo like storyline movie náà gidi gan. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ yín ò lè dúró láti wo apá kejì movie náà. Ẹ jọ̀ọ́ ẹ tẹ subscribe button kẹ́ lè máa rí àwọn fídíò wa. Fún ẹ̀yin tí ò tíì wo apá kìíní náà rárá, ẹ lọ sórí Yorùbá Plus, àwọn ló gbére náà jáde o. Ẹ má sọ pé mi ò sọ fún yín. Ṣé ẹ mọ̀ pé ìròyìn ò tá fojúbà? Ẹ̀yin tó bá dẹ̀ ń rí wa fún ìgbà àkọ́kọ́, ẹ tẹ subscribe button, torí tẹ́ bá tẹ subscribe button, tá bá notify yín gbà tí movie náà bá jáde, ẹ ní rí o. So ẹ má gbàgbé kẹ́ tẹ subscribe button. Ó dìgbà, ẹ dẹ̀ bá wa kọ sí comment section kí lẹ nífẹ̀ẹ́ sí jùlọ nínú movie náà. Èmi like storyline movie náà àtàwọn òṣèré tó kópa nínú ẹ̀, mo dẹ̀ kọ́gbọ́n gidi gan. Ẹ ṣé o, ó dìgbà.